Mo kí gbogbo yín níbi tí a bá ti gbọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò mi kẹjẹ kó rìn jìnnà, torí tí mo fi wá fídíò yóò ní pọ̀, torí Wùmí ni, ìyá aya late Mohbad. Wùmí, sáré wá, wá tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ bàbá ọgbọ́n fẹ́ yá ẹ lọ́rọ̀. Jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ. Ṣàbíamọ ní ẹ̀ṣá mo rí tó máa ń sọ pé you can do anything láti bí kò fi protect ọmọ ẹ. Are you really ṣàbíamọ ní ẹ? Tó bá yẹ pa àbíamọ ní ẹ, gbogbo nǹkan tó ń sọ, wọn ò ti ṣe lẹ́nu kó tó máa sọ. Ayé ń béèrè DNA test. Kí ló mú ẹ tó ń sá fún DNA test? Wùmí, jẹ́ kí n sọ ọdún fún ẹ, àtẹ̀mí àti wọ́ Wùmí àti ọgbọ́n wọn tó ń pè Liam ọmọ ẹ lọ́mọ àlè. Èwo lọmọ ọkọrun gbogbo wa? Ẹ̀yin obìnrin lẹ́mẹ̀ẹ́ni tẹ́ ẹ lóyún fún. Wọ́n bó ṣe wà yìí, mo mọ bàbá tó bí mi, ṣùgbọ́n ẹni tìbẹ́ ẹni tíyà mi sọ pé ó bí mi, tíyà mi ló bí mi tó sọ fún mi ni mo mọ̀ ní bàbá. Ṣé bàbá tó sọ pé òun ló bí mi yẹn gan, bí yàbá yẹn, ṣé yàbá yẹn gan ló bí mi nítòótọ́ ni? The same thing wọ́n gan Wùmí, ṣé ẹ tán fi yẹn pé bàbá tó bí ẹ yẹn, ǹjẹ́ ó mọ̀ pé òun ló bí ẹni? Wo, ọmọ àlè pọ̀ ju ọmọ ọkọ lọ o. Àtọmọ àlè àtọmọ ọkọ, kò sí àtọ̀nù gbogbo wọn. Ọmọ ọkọ ń ṣe dáadáa, kódà àìmọye ọmọ àlè ló ní lárí láyé tó jẹ́ pé wọ́n tún àwọn ọmọ ọkọ gan, wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ wọn ni. Tó bá yẹ pàbí àmọ́ ni ẹ jẹ́ kémi rò ẹ́ gbà láti ṣe DNA test, ṣùgbọ́n wọ́n lọ dá ṣe DNA test. Tó o bá lọ dá ṣe DNA test, result kan oṣù làwọn ọmọ yóò Nàìjíríà máa gbà lọ́wọ́ ẹ̀. Ìjọ mọ́ tó bá mú result wá pé ìwọ kọ́ ló bí Liam, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá mú result wá tó sọ pé wọ Wùmí o, ìwọ ló bí Mohbad, ló bí Liam fún, wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀ o. Wọn á lọ forge ẹ̀ ní. Ìmọ̀ràn tí màá fún ẹ lórí DNA, ìwọ pé bàbá ọkọ ẹ pé èmi ò tí ì lè sọ pé èmi ò tí ì declare wípé wọ́n ló pa Mohbad, torí ẹ wọ́n ti gbé fún ìjọba. Ìjọba àti court ló máa declare as a killer pé wọ́n ló pa Mohbad. That is when I will believe pé wọ́n ló pọkọ ẹ̀. But for now, èmi ò gbà pé wọ́n ló pọkọ ẹ̀. Justice for Mohbad, I support that. Bẹ́ẹ̀ pé kí n lẹ́mẹ̀ẹ́ pé ó pọkọ ẹ̀, èmi ò ní sọ o. Mi ò yẹ tí believe bẹ́ẹ̀, àfi táwọn court àtọlọ́pàá bá ní ìwọ ló pa ni màá tó gbà pé wọ́n ni. Ìyẹn bẹ́ẹ̀. Wá wá pé bàbá ọkọ ẹ̀ pé bàbá, tí n bá ṣe ẹ̀yẹn, má bínú, mo ṣetán láti ṣe DNA test fún Liam ọmọ ọmọ yín. Ẹ jẹ́ ká lọ ságọ́ ọlọ́pàá, ẹ jẹ́ ká lọ sí court, ẹ lọ gba court order, kí court fúnra wọn kàn choose hospital tẹ́ máa lò fún yín. Ẹ wá lọ ṣe wá náà. Wùmí, wò ó, sister mi, kò sí nǹkan tó ń jọ́ máa lè. Ọ̀nà méjèèjì tí result bá gbà wá, máa ṣe alihamdulilayi, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ tó ń tọ́pọ̀ máa lè lọ́mọ ẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn ò rọ́mọ bí wọ́n ń bẹ ojú wọ́n ń bẹ Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pọmọ ẹ lọ́mọ àlè, wọ́n bímọ mẹ́ta, wọ́n bímọ mẹ́rin, single mother ni wọ́n gbé pẹ̀lú ọkọ. Ẹlòmíì bímọ mẹ́rin fún bàbá mẹ́ta, kò lè sí bàbá tó dúró tì. Àwọn ọmọ yẹn náà kọ́ ṣe lè sọmọ àlè ni. Bàbá àwọn ọmọ yẹn dà? Èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀, sọmọ ọkọ ni mí ni. Ṣèbẹ́ tí bàbá ìyá mi sọ pé òun ló bí mi ni. Wo, ọmọ àlè sóríire. Àti pé wọ́n gba location wá, wọ́n ní Sam Larry ló bímọ fún. Wọ́n gbé kejì wá, wọ́n ní King Kusi ọbẹ̀ Ẹlẹ́gùṣì ló bímọ fún. Kò yẹ kó máa dúpẹ́ ni. Bóná gbogbo ìjà tó ń jà nítorí kíni? Gbogbo ẹbí ẹ̀yẹ bí Mohbad, ìkan náà gbogbo yìí. Bàbá Mohbad, property Mohbad ló ń já sí. Ìyá Mohbad, property Mohbad ló ń já sí. Wùmí, kí tẹ̀mí má gbé ilé Mohbad, property Mohbad ni wọ́n náà ń já sí. Tán bá ní pé ọmọ ẹ ó jọ máa lè ó gbọ́n tán wá mú wá tánù lọ́mọ ẹ jọ òun ló bí àwọn ọmọ ẹ, kò yẹ kó máa dúpẹ́ ni. Wọ́n kọ́ wí, wọ́n ní Sam Larry òun lọ́mọ yẹn jọ. Wùmí, ṣe Sam Larry jẹ́ olóṣì ni? Inú olówó Nàìjíríà ní Sam Larry wà. Ó yẹ kó máa dúpẹ́. Kí DNA ká sọ pé Sam Larry ló ní, kí Sam Larry gbọ́ mẹ́ẹ̀ ló bá tán. Inú ilé olówó náà sì ni Liam wà. Wọ́n ní sáwọn ọba Gúúsì ló ní. Jẹ́ kí DNA kó bùrù pé kí n Gúúsì ló ní. Alihamudulilayi, wọ́n á tún dúpẹ́ ní kọ́lọ́n tún ṣe prince tún wọnú ilé ọba Gúúsì nìyẹn. Ṣe wọ́n sọ pé ìwé ìlú bẹ́ẹ̀ sùn, wọ́n àti sọ pé máa Súnmẹ́ka kan ló fún ẹ lóyún tó bí Liam. Ṣe bá bí ọmọ ní ẹ, ìwọ ló ń jẹ́ kí ọmọ Liam yẹn kí àwọn tí ò ní làákàyè kó máa gbé ọmọ báyẹn ṣépè. Ẹni tó bá bí ọmọ tó mọ àkàtà ń pè ní ọmọ tó tọ́ ọmọ, Wùmí, kò ní fi ọmọ ẹ ṣépè. Ọmọ kékeré, innocent, ọmọ tí ò pọ̀ ọmọ ọdún 1, kò sírú kan tó fẹ́ sọ tó lè rí kí lọmọ yẹn mọ̀. Ṣùgbọ́n Wùmí, ṣe DNA test nítorí ẹnìkan o, nítorí ọjọ́ ọ̀la ni á tó wúlò fún ọmọ yẹn fúnra ara ẹ̀. Àtọmọ ọkọ àtọmọ àlè, ọmọ ọlọmọ máa jẹ́. Tá a sọ fún ẹ pé Liam kò lè lówó ju Mohbad lọ. Bàbá Mohbad ló ń kọrin, Mohbad gbórin ni, ó lówó ju bàbá ẹ̀, ó mú oníkọ̀ ju bàbá ẹ̀ lọ, ó mú ayé mọ̀ ju bàbá ẹ̀. Kí ló dé ló dé pé Liam fúnra rẹ̀, Ọlọ́run kọ́ kádàrá tiẹ̀ mọ́? Wo àtẹ́lẹwọ́ ìlàbálà, kò sẹ́ni tó mẹ́ni tó kọ́. Liam ti kọ́ tiẹ̀ wá lóde ọ̀run. Abínisílẹ̀ olówó kò ní ká lówó, abínisílẹ̀ ọlọ́lá kò ní ká lọ́lá. Prince, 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 àǹtí mi Wùmí, scam ní ẹni tó bá bá kàn ní ó jọba. Kò yẹ ṣe DNA test torí ọjọ́ ìnìkọ́, torí ọjọ́ ọ̀la, torí tó bá tún dijọ́ kan, Facebook yìí kò bá ṣe ó bá lè ṣẹ̀yìn 20 ọdún, kọ́mẹ́tì di nǹkan ayé ò gbé wá fún un. Ṣùgbọ́n nǹkan tó bá ti ní lọ́wọ́ yóò ti clear, jẹ́ kọ́mọ yóò ti mọ jáká, yóò ti mọ bàbá ọmọ yẹn kó tó di pé ọmọ yẹn dàgbà. Ṣùgbọ́n èmi ò pọ́ pọ́kọ ẹ, torí èmi kọ́ ni màá pé ó pọ́kọ ẹ. Justice for Mohbad, I support it. Ṣùgbọ́n torí Ọlọ́run, Wùmí, lọ ṣe DNA test. Gbogbo wa pátá, gbogbo àtọkùnrin àtobìnrin, ọmọ àlè ni wa. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ jẹ́ ìyá wa lẹ́mẹ̀ẹ́ni tẹ́ ẹ bí wa fún o. Wọ́n pè mí pẹ̀lú orúkọ bàbá mi. Bàbá mi ti kú, ìyá mi ti kú. Ìyá mi ò sọ pé nìkan ló bí mi ju bàbá mi yẹn lọ, ṣùgbọ́n inú ọkàn ìyá mi olómọ ẹ̀ tó bí mi fún tòótọ́, tó yẹ pé ọmọ ọkọ ni mí. Ṣé mi ò jẹ́ èèyàn ni? Wo àǹtí mi Wùmí, ọmọ àlè pọ̀ ju ọmọ ọkọ gan lọ. Kò sí nǹkan tó kò sí ìtẹ̀ ẹ̀ṣọ́ ọmọ. Àìmọye ọmọ tó wà tí bàbá ò rí, tí wọ́n fún ìyá ẹ̀ lóyún tí bàbá ò rí. Kí ló ń ṣe yín, àǹtí mi Wùmí? Ẹ má forí ọmọ yẹn máa pèpè mọ́ náà. Ẹ má ẹ̀ka ẹ máa gbọ́ ọmọ yín ṣépè. Ẹ̀yin lẹ́ bí nǹkan yín, ẹ dẹ̀ máa jèrè ẹ̀. Kò yẹ yín sì. Ẹ wo ọmọdé mi ládé lọmọ yẹn ó jẹ, ọmọ àlùbáríkà ni ó jẹ fún yín, ọmọ ìbùkún ni ó jẹ fún yín. Àǹtí mi Wùmí, ẹ ṣe DNA test, ṣùgbọ́n ẹ má dá ṣe. Ẹ pè family ọkọ yín, ẹ lọ ságọ́ ọlọ́pàá, ẹ lọ sí court, ẹni kan mú ọ̀dà wá, wọ́n choose court, wọ́n choose hospital tẹ̀ tí máa lọ ṣe fún yín. Ọgbẹ́ tí result bá gbé wá, àǹtí mi Wùmí, gbà bẹ́ẹ̀. Àti pé náà ṣe bẹ́ẹ̀ náà sọ pé Mohbad ló gbà balẹ̀ yín, ṣe é parọ́ ni? Ọ̀rọ̀ tẹ́ni lè defend, ẹ má sọ lórí ogun tẹ́ ń já lọ́wọ́. Mo dẹ̀ gbàdúrà fún yín pé Ọlọ́run ó fi í mọ̀nà, yóò dẹ̀ ṣe àánú ẹ̀ fún yín. Gbogbo wàhálà yìí, Ọlọ́run ó gbé kúrò lọ́rùn yín tó bá yá. Èmi ò lẹ kọ́kọ́ yín o, ṣùgbọ́n when the time comes, afẹ́fẹ́ afẹ́, gbogbo ayé máa rí fúra díẹ̀. I still support justice for Mohbad. Also, no bullying for Liam. N bá ní nọ́mbà yín fúnra yín, n bá pè yín ni, ṣùgbọ́n àní nọ́mbà yín, ibi tí ẹ ti máa bá mi gbọ́ rèé. Ògbọ́n ẹ tó bá gbọ́ fídíò, ẹ bá mi share ẹ kó kàn Wùmí lọ́wọ́. Wùmí, ó lè ṣeéṣe kó fẹ́ bá mi sọ̀rọ̀. Mi ò defend ẹ o, mi ò bẹ́ ṣe blogger o, mi ò sọ̀rọ̀ fún ẹ o. Bí o fẹ́ gba ìmọ̀ràn àwo fún ẹ, pè mí sórí +49 176 80 354 526. Lẹ́ẹ̀kan sí, +49 176 80 354 526. Alájà Abe ni mò ń jẹ́. Ìlú Germany ni mo fi ṣe gbogbo. DNA is very needed. Ṣé àtọmọ àlè àtọmọ ọkọ, Ọlọ́run ló bí wọn. Àwọn kan wà tí wọ́n ń bẹ ọlọ́pàá tiẹ̀ bí ọmọ àlè, wọ́n ti wà nílé ọkọ wọn, wọn ò tí ì rí kan bí o. Wọ́n ń bẹ ọlọ́kọ lọ́sọ̀ ọmọ àlè fún wọn ní kó wá lẹ ṣe tẹ̀ bẹ̀rù. Àǹtí mi, do DNA. Ire o,